Ẹ káalẹ́, ẹ̀yin ọmọ ìyá mi lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ní ilẹ̀ Áfíríkà àti ní gbogbo diaspora pátápátá. Mo kí yín, ẹ káalẹ́. Ní last video tí mo ṣe, mo sọ̀rọ̀ nípa àwọn ọlọ́pàá, ìyà tó ń jẹ ọlọ́pàá. Bó tilẹ̀ jẹ́ pé kò rìn, kò lọ fà, kò lọ fáírà púpọ̀ rárá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, ń parí iṣẹ́ tí mo ti ní ní mind pé mo fẹ́ ṣe lórí ọlọ́pàá kí n tó tó fò borí ẹlòmíì, torí pé mò ń ṣe ní kọ̀ọ̀kan ni. Bó ṣe ń kàn ní ṣísẹ̀ntẹ̀lé, bẹ́ẹ̀ ni mò ń ṣe é. Mò ń bá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ lórí tí wọ́n lè ṣe tó lè mú ìlú ní ìdẹ̀rùn, lórí tí wọ́n lè ṣe tán lè ní mú ìlú ní ìdẹ̀rùn. Mo sì máa bá gbogbo àwọn ọ̀gá ọlọ́pàá náà sọ̀rọ̀ lórí ìwà táwọn náà ń hù tí wọ́n fi ń gbógun tira wọn. Mo máa bá wa àwa aráàlú náà sọ̀rọ̀ lórí condemnation, lórí bá ṣe máa ń condemn ọlọ́pàá generally, àti ẹ̀ believe pé kankan dáa nínú àwọn ọlọ́pàá mọ́. So tó bá jẹ́ nítorí owó ni mo ṣe ń ṣe ti ọlọ́pàá yẹn, the first one tí mo ṣe yẹn kò wá encouraging. Up to bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn èèyàn 1,000 tí wò. So kò yẹ kí n tún sọ pé òun ni màá tún ṣe, ṣùgbọ́n yà mí lẹ́nu pé even àwọn ọlọ́pàá kan tiẹ̀ ṣe ara ẹ̀ láàrin ara wọn lásán, wọn mọ iye thousands tó yẹ kí ó ti wo kínní yẹn. Then ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ì fẹ́ kẹ́ ẹ rí i pé à kí ló dé tó tẹ̀bà ti ọ̀rọ̀ ọlọ́pàá. Ẹ rí i pé ọ̀rọ̀ ọlọ́pàá kọ́ ni mò ń sọ láti ọdún yìí, ṣùgbọ́n gbogbo nǹkan yẹn á máa ṣe ní ṣísẹ̀ ń tẹ̀lé ni. Gbogbo tí ibi tí n bá ti rí àìdáa, màá sọ síta. Gbogbo tí n bá ti rí pé wọ́n ń ṣe dáadáa, màá sọ síta. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ìwọ tó kì í bá ṣe ọlọ́pàá, má sọ pé nítorí pé ò kì í sọ ọlọ́pàá, nǹkan tá à ń sọ yóò ní mínì, torí pé one way or the other, ó lè jẹ́ extended family ẹ̀. Á rí ọ̀kan nínú extended family ẹ̀ náà tó wà nínú ọlọ́pàá, àti pé bí ọ̀kan nínú extended family ẹ̀ ò bá sí ń bẹ̀, àwọn ọmọ Yorùbá kan pọ̀, àwọn ọmọ Yorùbá pọ̀ nínú iṣẹ́ ọlọ́pàá. So bí àdánwò bá wá ń bá ọmọ Yorùbá, ó yẹ kó ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ̀ sọ̀rọ̀. So mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe ní ṣísẹ̀ntẹ̀lé. Lẹ́yìn tá a bá ṣe eléyìí tán, máa padà sórí tíṣà, máa padà sórí tíṣà, torí bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn olùkọ́ kan ni wọ́n kọ́ láti primary títí tó fi débi tó dé yunifásitì, kó tó wá di pé ó di olórí orílẹ̀-èdè yìí. Ṣùgbọ́n mo rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí tíṣà sọ di olóríire, wọn ti tíṣà mọ́. Ìyẹn ọ̀rọ̀ ọjọ́ mi nìyẹn. So lórí ọ̀rọ̀ ọlọ́pàá, mo fẹ́ bá IG, new IG wa ni mo kọ́kọ́ fẹ́ bá sọ̀rọ̀, torí wípé ọjọ́ tí wọ́n appoint yín, mi ò rírú ẹ̀ rí láti ẹnu ìgbà tí mo ti délé ayé yìí. Àti senior officer o, àti junior officer o, ni wọ́n ń jubilate ní police headquarter, tí wọ́n ń jubilate ní police headquarter. Wọ́n tiẹ̀ wọ́n dẹ̀ ń yà, wọ́n dẹ̀ ń jù sórí internet, gbogbo wa la rí i, tó túmọ̀ sí pé bàbá ilé yìí yóò ran àwọn èèyàn lọ́wọ́. Ó túmọ̀ sí pé bóyá ẹ ti ní àwọn dáadáa kan tẹ́ ẹ ṣe sẹ́yìn, táwọn èèyàn wá wò pé tó bá lè máa ṣe bó ṣe ń ṣe yẹn nígbà tí ò ti di IG, bí wọ́n ṣe bá wa appoint ẹ̀ tán yìí, yóò ṣe dáadáa. Bàbá, ẹ dákun torí Ọlọ́run, mo fẹ́ kí ẹ rántí wípé àwọn èèyàn kan ti ṣe IG yìí síwájú yín tí àwọn ọlọ́pàá tí wọn ò sì lè gbàgbé wọn láéláéláéláéláé. Ọlọ́pàá ò lè gbàgbé bàbá wa Adéwùsì.
Wọ́n ṣe dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá ni wọ́n ti sọ̀rọ̀ wọn dáadáa lójú mi. Bẹ́ẹ̀ dẹ̀ ni ọlọ́pàá ò lè gbàgbé bàbá wa Tàfá Balógun. Bàbá wa Tàfá Balógun ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó tilẹ̀ jẹ́ pé wọ́n ṣe orílẹ̀-èdè, ṣùgbọ́n ibi tí wọ́n ti serve, ibi tí wọ́n ti serve, wọ́n ṣe dáadáa sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́pàá. Mo àsìkò wọn ni promotion lọ rẹpẹtẹ, torí káwọn ó tó dé, promotion wáyé for bíi 10 years. Àwọn wá dé, wọ́n tẹ̀ bàtì promotion. Bí wọn ò tiẹ̀ rówó fáwọn ẹni yẹn, wọ́n promote wọn. Ó túmọ̀ sí pé bó tiẹ̀ jẹ́ one one naira náà, ẹni tí wọ́n bá promote yóò lé lórí owó ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé pẹ̀lú gbogbo promotion náà, kì í ṣowó kan gidi ni wọ́n ń fún ọlọ́pàá, kì í ṣe owó kan gidi ni wọ́n ń fún ọlọ́pàá. Ẹ IG, ọmọ Yorùbá ni yín, ìran mi lẹ́yìn, èmi fẹ́ bá yín sọ̀rọ̀. Ẹ súnmọ́ Aṣíwájú Bọ́lá Tinubu gan kó tó di pé dépò tẹwàá yẹn. Ẹ sì ní bá Aṣíwájú Bọ́lá Ahmed sọ̀rọ̀ kí wọ́n mọ̀ listen sí yín. Àwọn tí wọ́n ń jó, tí wọ́n ń yọ̀ ń jọ́ sí nígbà tí wọ́n appoint yín, wọ́n ti ń kọrin míì kì yín o, wọ́n ti ń sọ̀rọ̀ míì lẹ́yìn yín o, wọ́n ti ń sọ̀rọ̀ míì lẹ́yìn yín o, torí pé gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ bá wọn jà fún, ẹ jà fún o. Kàkà kí ewé àgbọn ọdẹ, kókókó ló tó ń le sí o. Ẹ òun ni mo ṣe máa bá yín sọ̀rọ̀ díẹ̀, máa bá yín sọ̀rọ̀ díẹ̀, máa sọ àwọn nǹkan tẹ́ ẹ ṣe, àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe tẹ́ ẹ tí ì ṣe. Bó tilẹ̀ jẹ́ pé mo gbọ́ pé àwọn former IG pé yín, wọ́n bá yín ṣe ìpàdé, bóyá nítorí àìdáa tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín ti ṣe sẹ́yìn, wọn ò fẹ́ kí ẹ supersede àwọn nípa dáadáa tẹ́yìn bá ṣe. Bóyá àwọn nǹkan kan wà tí wọ́n lè sọ fún yín pé ẹ má ṣe é. Ṣe mọ̀ pé èèyàn méjì mo dárúkọ ń sìn? Mo dárúkọ bàbá wa Adéwùsì, mo dẹ̀ dárúkọ bàbá wa Tàfà Balógun. Kọ́lọ́un bá wa fi ọ̀run kẹ́ wọn, kọ́lọ́un bá wa fi ọ̀run kẹ́ wọn. Fẹ́ bá wa Tàfà Balógun tó lọ́dà bẹ̀rẹ̀ pé mo gbọ́ pọ́n ti kú, ṣùgbọ́n wọn ò kú lọ́dọ̀ ọlọ́pàá. Ẹ̀yin náà, bó ti wulẹ̀ kẹ́ ẹ pẹ́ lórí oyè yẹn tó, bàbá, ẹ kú òǹbẹ̀ ni. Ká tiẹ̀ ní principal officer yín, president orílẹ̀-èdè, ká ní wọ́n lọ́dún 8, ká lẹ́yìn náà ká ní wọ́n fi yín lẹ̀ fòdìdí ọdún 8, ẹ padà kú òǹbẹ̀ ni. Gbogbo tẹ́ ẹ bá ṣe nígbà tẹ́ ẹ wà ńbẹ̀ yóò padà di ìtàn ni. Ẹ tí ì kú òǹbẹ̀ yìí sìn táwọn ọlọ́pàá ti ń France yín pẹ̀lú bọ́n ṣe jubilate tó níjọ́ tí wọ́n appoint yín yẹn. Ẹ jẹ́ kí n sọ àwọn ọ̀rọ̀ díẹ̀ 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 tí mo máa béèrè lọ́wọ́ yín, tó lóun bá lè ṣe, tẹ́ bá lè ní opportunity àti down or àwọn tẹ́ bá lè ní opportunity àti investigate, torí ọ̀pọ̀lọpọ̀ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ yẹn náà kọ́ lè máa mọ̀ tán, kọ́ lè máa mọ̀ tán. Mi ì dèrò pé ẹ fi àyè yẹn sílẹ̀ tó fún àwọn junior officers láti lè súnmọ́ yín. Ẹnu àwọn junior officers yìí lẹ́tí lè gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ọlọ́pàá. Ọlọ́run Elédùmarè ń gbọ́. Ẹnu àwọn junior, àwọn nǹkan wà tẹ́ máa bá mi investigate. Ṣé rí, ẹ má jẹ́ ká jẹ́ yà ó jẹ ọlọ́pàá kù. Àwọn ọlọ́pàá máa ń ṣe àwọn special duty kan tí wọ́n lọ guide àwọn èèyàn lé. Àwọn kan ni wọ́n á yàn wọ́n láti station. Tán bá yàn wọ́n tán bá lọ, wọ́n ń sanwó fún ọlọ́pàá. Wọ́n máa fún àwọn ọlọ́pàá yẹn gangan ní ₦10,000, bóyá one week or 2 weeks. Wọ́n fáwọn náà ten 10,000 naira. Nínú ₦10,000 yẹn, àwọn yẹn ó wálé. Nígbà tí wọ́n bá wálé, àwọn tó appoint wọn tí wọ́n fi lọ síbẹ̀ yẹn, Fún ẹnìkìní 1,000, fẹ́nìkejì 1,000, bóyá fẹ́nìkẹta 500, jẹ́ 2,500, tí ẹ ó kù 7,500. Lára ẹ̀yin ọlọ́pàá aláìdáa náà láàtún rí tí ó gbéra, tí ó lọ bá ẹni tó appoint ẹ̀ yẹn pé torí pé ó ti rí pé 1,000 ló fún wa, ẹ fi mí síbẹ̀, màá fún yín 3,000. Òun náà sì ní gbèsùbẹ̀gbà, kò ní wò pé bá a ti bí ẹrú bẹ́ẹ̀ náà la bí ọmọ, torí pé agbára wà lọ́wọ́ rẹ̀ lénìí. Ọ̀pọ̀lọpọ̀ ti ṣe agbára lò báyìí tó jẹ́ pé àwọn náà end up sí ibi tí ò dáa ni. Wọn ò dẹ̀ ní lè rántí pé àìdáa táwọn ti ṣe sí àwọn junior officer ló kó bá wọn. Táwọn ọlọ́pàá mo sì ń sọ lọ́wọ́ yẹn o, àwọn ọlọ́pàá mo sì ń sọ lọ́wọ́ yẹn o. Ìyẹn ní bàbá, ẹ dákun, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ ní under yín báyìí tẹ́ ẹ need láti mójútó, tẹ́ ẹ need láti investigate. Àwọn ọlọ́pàá ní cooperative bank tí wọ́n ń generate owó sí. Owó ọlọ́pàá kéré níye tẹ́lẹ̀ kó tó di pé Buhari dé. Ibi tá a tún ń sọ pé ó kéré jù lónìí náà tá a tún ń sọ yìí náà, bàbá wa Buhari ló gbé débẹ̀, àwọn náà gbé débẹ̀. Ṣe mọ̀ pé àwọn owó kan tẹ̀ ń yọ, tẹ̀ ń bá àwọn ọlọ́pàá save nítorí ọjọ́ iwájú wọn, 200 ní tẹ́lẹ̀ ẹ máa ń yọ nínú salary wọn. Ẹnìkan, ọ̀gá ọlọ́pàá kan náà ló tún dé tí wọ́n tún shift ẹ̀ pé kó jẹ́ 1,000, so that àwọn ọlọ́pàá yẹn náà lè máa wọ́n wò pé, ah, èló ní ₦200? Bó tilẹ̀ jẹ́ pé ₦200 tá a wí, thousands of people ni, if not million. Àwọn ọlọ́pàá ti wọ million, but thousands of people àwọn àgbà tó 200. Wọ́n tún ti wá sọ di 1,000 naira. 1,000, 1,000 tí wọ́n sọ dà yẹn, àwọn kan tó wá wà nínú àwọn ọlọ́pàá yìí tí wọ́n nígbàgbọ́ wípé káwọn máa fowó pamọ́ nítorí ọjọ́ alẹ́ àwọn. Mo ní ọlọ́pàá kan tó súnmọ́ mi, apart from 1,000 yẹn, ó ń save ₦10,000 láti bí 5-6 years ago, every month, every month, lọ sí cooperative bank yẹn náà. Ṣé ẹ dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn tó ń ṣe yẹn, wọ́n yọ direct nínú salary wọn ni? Police formation ni yóò bá wọn san sí àpò inú cooperative society yẹn. Now, ẹni yìí wá ní ìṣòro. Ó sọ fún mi pé ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ òun bẹ́ẹ̀ náà ló wà o. Ẹni yìí wá ní ìṣòro ní last year. Ó wá decide láti gbà nínú owó rẹ̀ 10,000 tí ń kó pamọ́. Àwọn cooperative láti wá sọ fún wípé, ah, wọn ò deposit owó yẹn o for some years. Wọn ò deposit ẹ̀, wọ́n dẹ̀ ń yọ nínú owó tiẹ̀, owó 10,000 tó dẹ̀ ń yá, tó dẹ̀ ń fi pamọ́ yẹn. Ìgbà tó bá wù ló lè gbà. Kì í ṣe pension, kì í ṣe tó 1,000 tí ọlọ́pàá ń yọ lórí owó wọn. Òun ló ń ṣe yẹn fún rẹ̀ bí ìgbà tí yẹn ń fowó sí báǹkì. Bàbá IG, ẹ lọ bá wa investigate ọ̀rọ̀ yìí o. Ó túmọ̀ sí pé àwọn higher officer kan tó ti ń pín owó yẹn mọ́ ọwọ́, wọn ò jẹ́ kó dénú báǹkì, àbí? Nígbà tí ẹni tó ní owó tí wọ́n bá ṣe fowó, tí wọ́n dẹ̀ ń yọ owó yẹn every month, 10,000 naira, tó wá dé báǹkì tí wọ́n ń bá ṣe ń fowó sí, táwọn yẹn láwọn ò rówó for some years now. Bàbá, ṣé police formation gangan ni wọ́n ń ṣe bẹ́ẹ̀ officially ni, àbáwọn kan nínú ọlọ́pàá ni wọ́n kóra wọn jọ tí wọ́n ń lórí àwọn èèyàn yìí? Ṣé wọ́n ń yá owó yẹn ni? Wọ́n ń yá owó táwọn ọmọ ọlọ́mọ ń làágùn nínú àìríjẹ àìrímu wọn, tí wọ́n ń fi sílẹ̀, tí wọ́n ń save extraordinarily sí cooperative bank.
Ẹni yẹn láti last year, láti bóyá last year March ló lóun ti fẹ́ gba owó yàrá February, títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, kò tí ì rí gbà. Ó tún láti bribe ẹnìkan pé kó lè bóun ṣiṣẹ́ lórí ẹ̀ fún yẹn 5,000. Títí dìsìn àwọn wọ́n tún jẹ 5,000 rẹ̀ yẹn gbé náà ni. Ọ̀rọ̀ owó tiẹ̀ tó wà ń bẹ̀, ẹ dákun, ẹ wò ó. Ṣe é pé mi ò tí ì sọ̀rọ̀ ìyà tí àwọn aráàta fi ń jẹ ọlọ́pàá sìn, ìyà táwọn ọlọ́pàá fi ń jẹra wọn ni mo kọ́kọ́ ń sọ lọ́wọ́lọ́wọ́. Báwo lèèyàn ó ṣe máa yọ ₦10,000 nú owó tá a ní kò tó nǹkan rárá yìí, tí ò tó wọn ná rárá yìí, tí ó máa wá ṣèfù ẹ̀, tó tún máa jẹ́ pé àwọn lọ́gàálọ́gàá kan ni wọ́n máa lọ gba owó yẹn lẹ́yìn, tí owó tó yẹ kó wọlé sínú àkáǹtì tí ò ní wọlé sínú ẹ̀? Àwọn lọ́gàálọ́gàá wo náà ń gbà? Ẹ bá wa investigate wọn, ẹ bá wa investigate wọn. Ṣé rí gbogbo tí mo bá sọ ń bí, from reliable source ni o. Mi ò kì í mọ̀mọ́ lóhùn mú o. Mo ṣiṣẹ́ mi deeply ni, deeply, very very deeply. Bàbá wa IG, ẹ dákun torí Ọlọ́run, tẹ́ ẹ bá transfer èèyàn pé ok, a fẹ́ transfer ẹnìkan láti Èkó lọ sí ilẹ̀ Ìgbò tàbí ilẹ̀ Haúsá ní Kaduna tàbí Kano, ẹ dákun, ṣé ìjọba ò pèsè nǹkan kan gẹ́gẹ́ bí owó transfer yẹn tí ìdẹ̀rùn díẹ̀ ó tiẹ̀ fi bá ẹni tá à ń gbé kúrò níbi tó ti mojú lẹ̀ lọ síbi tí ò tí ì mẹ́nì kankan, tó fi wá jẹ́ wípé ibi tẹ́ ẹ transfer wọn lọ kò sí nǹkan kan láti ọ̀dọ̀ police formation, owó ara wọn ni wọ́n ó fi wọ mọ́tò lọ ọbẹ̀, bíbẹ̀ ti wulẹ̀ kó jìnnà tó, bíbẹ̀ bá ti wulẹ̀ kó jìnnà tó, owó ara wọn ni wọ́n fi wọ mọ́tò lọ. Tí wọ́n bá tún wá dé ọ̀hún tán, ẹni tẹ́ ẹ transfer láti Èkó lọ sínú ibẹ̀ yẹn, kò sí accommodation, òun fúnra ara rẹ̀ ni ó ṣẹ̀ṣẹ̀ máa wá accommodation káàkiri. Ẹ dákun, ṣéjọba ń sanwó yẹn fún yín? Sẹ́yìn lẹ̀ ń pa àwọn owó wọn yẹn mọ́lẹ̀ ni, àbí ìjọba ọ̀sán? Torí bí mo ṣe ń sọ yìí náà, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà, àwọn èèyàn wọn náà á sọ fún wọn báwọn bá ti gbọ́ fúnra wọn. Ṣé ìjọba ní ò san owó yẹn fún yín pé tẹ́ ẹ bá fẹ́ transfer èèyàn, owó convenience yẹn tí ó tiẹ̀ fi wọ mọ́tò, tí ó jọ̀wọ́ owó mọ́tò, tí ẹ̀ẹ́dẹ̀ ti secure lé fún níbi tó ń lọ, ṣé ìjọba, tàbí tí ó lọ secure lé fún ara rẹ̀, ṣé ìjọba ò san owó yẹn fún ọlọ́pàá ni, àbí ọlọ́pàá ló ń pa á mọ́lẹ̀? Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi tàn mọ́lẹ̀ sí. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá wá jẹ́ wípé ìjọba ni ò san fún ọlọ́pàá, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jẹ́ kí àsìkò tí yín yàtọ̀. Ẹ jẹ́ àwọn nǹkan tí màá sọ fún yín pọ̀ o, ẹ jẹ́ kí àsìkò tí yín yàtọ̀ lórí ìyẹn. Gẹ́gẹ́ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, àwọn mọ̀pó, mo gbọ́ pé táwọn náà bá lọ fún special duty, bóyá láàrin bí ọ̀sẹ̀ bí tí wọ́n ti lọ ṣe special duty, wọ́n sanwó fún ọlọ́pàá, wọ́n dẹ̀ fún wọn ní wọ́n máa ń fáwọn bíi 60,000. Wọ́n ní wọ́n lè má rí 30,000 gbà nínú 60,000 fún wọn. Òun ló lọ ṣe iṣẹ́ yẹn, òun ló lọ jókòó tí ń lọ ṣe ọdẹ ńlẹ̀ bàbá yẹn o. In the course of that, ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá náà ti pa o, táwọn olè bá wá ká wọn mọ́lé, bá wá ká àwọn èèyàn yẹn mọ́lé. Bẹ́ẹ̀ ẹ sì tún yébi ọ̀pọ̀ àwọn ìdílé wọn kú ni, torí kò sí special thing kankan tẹ̀ ń ṣe fún wọn. Ẹni tó bá kú sí ẹnu iṣẹ́ yìí, tí àwọn family wọn ò tiẹ̀ sí ní regret, tí iṣẹ́ yìí ó tún fi wu àwọn family míì láti ṣe. Gbogbo ọ̀rọ̀ tí mo ń sọ yìí, mi ì fi condemn ẹ̀yin ọlọ́pàá o. Àwọn senior officer kan ń bẹ tó jẹ́ wípé àwọn junior officer àwọn subordinate wọn, bí ọmọ tí wọ́n bí nínú ni wọ́n ṣe máa ń ṣe wọ́n. Wọ́n sì pọ̀ dáadáa nínú iṣẹ́ ọlọ́pàá náà. Bẹ́ẹ̀ náà náà wà nínú iṣẹ́ sọ́jà. Wọn kì í fara ní àwọn subordinate wọn. Ṣùgbọ́n ẹ̀yin tó jẹ́ pé intentionally lẹ́ ń fara ní wọn, ẹ mọ̀ pé ìnira ń wé wọ́n await ẹ̀yin náà lọ́jọ́ iwájú, tàbí kí ìnira yẹn dúró de àwọn ọmọ tẹ́yin náà bí. Mo gbọ́ pé ọ̀rọ̀ uniform tí mo sọ, kì í ṣe àwọn other rank, àwọn èèyàn kéékèèké nìkan ni ẹ̀ fún ní uniform.
Àwọn àgbààgbà ọlọ́pàá yẹn náà, àwọn senior officers yẹn náà, wọ́n láwọn náà ń ra uniform lọ́wọ́ ara wọn ni. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣé lóòótọ́ ni ọlọ́pàá ń ra uniform lọ́wọ́ ara ẹ̀, àbí ẹ̀yin lẹ̀ ń fún ọlọ́pàá uniform? Tó bá jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń fún ọlọ́pàá uniform, tó jẹ́ pé ẹyọ kan lẹ̀ ń fún wọn, tó lè jẹ́ pé àti Saturday àti Sunday lọ́lọ́pàá ó lọ ibi iṣẹ́, ẹ dákun, ẹni tí ó lọ ibi iṣẹ́ látàlẹ́ di ẹni látàárọ̀ di alẹ́ láago 7, ìgbà wo ni ó ṣẹ̀ṣẹ̀ fọ uniform yẹn ńgbà tó bá dé, tí ó tó fi lọ, tí ó tó fi rí wọ́ wá sí ibi iṣẹ́ tó gbọ́dọ̀ débi iṣẹ́ before 7 láàárọ̀ ọjọ́ kejì? Ṣé ìjọba ò tún lówó tí wọ́n ó fi ṣe yẹn ni? Ṣéjọba ò lówó tí wọ́n ó fi ṣe yẹn ni? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mo sọ nínú kíní tó kọjá, statement form lásán, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àwọn ọlọ́pàá ń rà ni wọ́n ti rà lójú mi nígbà tí mo wà police station, táwọn kan print ẹ̀ tán wá ń tà fún wọn. Nigeria Security Printing and Minting, kí ni wọ́n ń ṣe? Ṣe bí àwọn governor wa tí wọ́n ń ra àwọn mọ́tò tuntun tuntun tí wọ́n fi ń relief àwọn èèyàn ní in their respective state, ṣe bí wọ́n ń tẹ ticket? Bóun náà ṣe ń tẹ ticket yẹn tó fi wá jẹ́ pé ìjọba àpapọ̀ ò lè afford láti máa tẹ statement form fún àwọn ọlọ́pàá? Tó bá jẹ́ pé ìjọba ò ṣe, shame on ìjọba wa lórílẹ̀‐èdè, shame on them. Ordinary paper, ẹ̀dẹ̀ ní Nigeria Security Printing and Minting, ojoojúmọ́ kọ́ ni wọ́n dẹ̀ ń tẹ owó ń bẹ̀ yẹn. Ẹ wá sọ ṣẹ́ tí wọ́n ń ṣe fún wa. A gbọ́ pé lára àwọn èèyàn tí mò ń sọ pé ó burú nínú àwọn iṣẹ́ ọlọ́pàá yẹn, àwọn ọ̀gá kan tán burú yẹn, táwọn èèyàn fẹ́ lọ sí course, wọ́n máa ń lobby fún course ni. Ó ń láti lobby. Tí n bá sọ pé lobby, ò tiẹ̀ kó yé yín, wàá lobby ni kó tó lè lọ course, torí pé àwọn èèyàn tiwọn tàbáwọn tán bá fún wọn lówó ni wọ́n máa ń push síwájú, tí wọ́n máa ń lè upgrade ara wọn. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́pàá náà fẹ́ upgrade ara wọn tí opportunity yẹn ò sí. Wọ́n dẹ̀ sound burúkú burúkú, wọ́n sound ju àwọn tí wọ́n jẹ́ relation yín tàbáwọn tẹ́ ń gba owó lọ́wọ́ rẹ̀ yẹn, wọ́n sound jù wọ́n lọ. Ẹ mọ̀ pé ẹ fi òtítọ́ bá orílẹ̀-èdè lò nìyẹn. Tí nǹkan bá wá ṣẹlẹ̀ sẹ́lòmíì, tá a bá ń kẹ́dùn wọn, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tí nǹkan ṣẹlẹ̀ sí, iṣẹ́ ọwọ́ rẹ̀ ló ń ṣẹlẹ̀ sí. Barrister ní ẹni yòówù tó ń ṣèkà láyé, bọ́mọ ádámọ̀ bá ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò máa ṣépèlé, iṣẹ́ ọwọ́ rẹ̀ yóò máa ṣépèlé. Ẹ̀dá yòówù tí bá ń ṣe rere láyé, táwọn ọmọ ádámọ̀ ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹni ò ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹni ò ṣà. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti ṣe dáadáa nínú àwọn lọ́gàlọ́gà yẹn, iṣẹ́ ọwọ́ yín ni ó dá yín lẹ́jọ́, iṣẹ́ ọwọ́ yín ni ó dá. Àsìkò tó bá yẹ kẹlòmíì retire, tó yẹ kó máa gbádùn, ní ó bá lọ ní stroke, tàbí ni wọ́n bá sọ pé ó ń lọ ibì kan síbì kan, mọ́tò pa ó l'accident. Mi ò bẹ́ lọ́n kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ọ̀gá lọ́gàlọ́gà ọlọ́pàá wa, mi ò bẹ́ lọ́n kẹ́ ẹ l'accident o, mi ò bẹ́ lọ́n kẹ́ ẹ ní stroke o. Ṣùgbọ́n tí bá máa ṣẹlẹ̀ fún ẹni tó bá ń fi ìyà jẹ àwọn subordinate ẹ̀ nìyẹn. Àwọn kan wà lórí ìdùbúlẹ̀ àìsàn àárọ̀ ńsìn, tó bá jẹ́ pé owó ni wọ́n ò fi sọ́ra àwọn dèèyàn, bí ògo bá ń jẹ́ tọlọ́run, tó bá jẹ́ pé 500 billion ni wọ́n fi ṣe, wọ́n lówó tí wọ́n lè san. Ṣùgbọ́n kádàrá ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́, kádàrá ló ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin èèyàn mi, PPRO, ẹ̀yin náà mo fẹ́ bá yín sọ̀rọ̀. Gbogbo wa la mọ̀mọ̀gbà tí Frank Mba wà ń bẹ̀, Frank Uba, gbogbo wa la mọ̀mọ̀gbà tó wà ń bẹ̀. Ẹ̀yin lè máa tú àṣírí gbogbo ọlọ́pàá. Kò ní mínì Tọ́lọ́pàá bá ṣe fìyà jẹ, ẹ fìyà jẹ bọ ẹ̀yin ó fẹ́ ẹ ṣé ẹ fẹ́ convince wa ni ọlọ́pàá fi ṣe nǹkan, bọ́yọ́ gba bribe lọ́wọ́ yẹn, kẹ́ ẹ dẹ̀ gba bribe yẹn, kẹ́ ẹ dá padà fún ẹ tó gba bribe lọ́wọ́ ẹ̀, kẹ́ ẹ fi sátìmọ́lé, kẹ́ ẹ demote ẹ̀, gbogbo so many things bẹ́ẹ̀ yẹn lẹ lè ṣe. Ṣùgbọ́n ẹ̀ ní ṣe yẹn, ẹ lọ dismiss ẹ ni. Ṣé ẹ rántí pé ẹni tẹ́ ẹ dismiss, lórí ẹnìkan tẹ́ ẹ dismiss, ẹ mọ̀ pé èèyàn tẹ́ ẹ dismiss pọ̀? Ẹlòmíì lórí meagre àbí kí ni wọ́n ń pè salary yẹn náà ló ti ń bọ́yàwó, ló ti ń bọ́mọ, ló ti ń bọ́ ẹbí, bọ́ ara àwọn family ẹ̀ ó jẹ, àwọn family ẹ̀ ó jẹ. Ṣé ẹ mọ̀ pé níjọ́ tẹ́ ẹ bá ti dismiss ẹ̀, ẹ ti dismiss gbogbo àwọn tó ń bọ́ nílé yẹn nìyẹn? Whereas ẹ lè fìyà jẹ kó lọ guard room, kó lọ lóṣù kan bẹ̀, kó lọ lóṣù kan, kẹ́ ẹ demote ẹ̀. Tẹ́ bá demote ẹ̀ tán, kẹ́ ẹ wá gbé lọ sí ibi tí ṣe mọ̀ pé eku òrí ṣe ní kí náà ń porúkọ ẹ̀ ní chọ́ọ̀chì ni wọ́n fi máa sọ pé èkúté ó tòṣì jẹ èkúté chọ́ọ̀chì lọ, àfi tí ó bá jẹ ìwé lókù. Ẹ wàá gbé lọ sí oko aṣálẹ̀, ẹ lè gbàbọn lọ́wọ́ ẹ̀, ẹ lè wọn ò gbọ́dọ̀ gbébọn fún mọ́. Àwọn kan máa bú mi sìn, wọ́n máa bínú pé ẹ ọlọ́pàá misbehave, wọ́n ní kí wọ́n mọ́ dismiss ẹ̀. Àánú yín ṣe mí. Ẹni tó rí tí wọ́n ti torí pé ó ṣe ẹ̀ṣẹ̀ kékeré, ẹ̀ṣẹ̀ tí wọ́n lè bá wí sí, tí wọ́n lè fìyà jẹ, tí wọ́n ti torí rẹ̀ dá dúró yẹn, bàbá mi, iṣẹ́ méjì lọ́lọ́pàá kọ́ ọ. Ọlọ́pàá kọ́ bí wọ́n ṣe ń investigate case ení, ọlọ́pàá dẹ̀ kọ́ bí wọ́n ṣe ń gbébọn. Wọ́n ti dismiss ẹ̀, kò lè investigate case mọ́. Ìwọ tó tí ó jẹ́ pé inú ìwọ nínú ẹ̀ ń dùn sí kán sáà máa dismiss wọn lọ, kán sáà máa dismiss wọn lọ, torí iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà ò dá lábẹ́nú. Ó lè jẹ́ pé ẹni tí wọ́n dismiss yẹn, ìbọn nìkan ló kù tó lè gbé. Ìyẹn lẹ fi ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn armed robber tí wọ́n ń mú, tẹ̀ ń rí pé ọ̀pọ̀lọpọ̀ wọn, dismissed police officer ló máa ń pọ̀ nínú wọn, because the only thing tó kù tó lè ṣe náà ní ìbọn yẹn. Iṣẹ́ méjì lọ́lọ́pàá kọ́: ọkọ̀ bá ṣe investigate, wọ́n dẹ̀ kọ́ bá ṣe ń gbébọn. So ìwọ tí mò ń sọ, ìwà ń bínú, èmi ò ní ọmọ bínú, èmi ò ní ọmọ sọ something contrary. Ṣùgbọ́n níjọ́ tí ẹni yẹn tán bá dismiss ẹ̀ tán, tó bá lọ gbé ìbọn tó fi ń ṣe ọṣẹ́, ó lè jẹ́ ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí rẹ ní ó bá rìn o, ó lè jẹ́ wọ gangan gangan tó ń sọ̀rọ̀ yẹn. Torí mo fẹ́ ká ronú jinlẹ̀ lórí ẹ̀. Ẹ má rí mi nírí pé ẹni ìwà gbìjà ọlọ́pàá. Ẹ rí i pé ìwà táwọn ọlọ́pàá hù síra wọn ni mo ti kọ́kọ́ sọ látàárọ̀. Ẹ má rí mi nírí pé ẹni ìwà gbìjà àwọn ọlọ́pàá ni. Ṣé ọlọ́pàá lówó lọ́tí ó fún mi? Ọlọ́pàá ò lówó, ẹ mọ́tara yín jẹ. Owó wọn ò tó wọn ná. Tán bá gba bribe, kò possible. Gbogbo ẹnu ni mo fi ń sọ, tọ́lọ́pàá ò bá gba bribe, kò possible. Bribe wọn náà ni wọ́n máa wá gbà nítorí pé àtijẹ àtimu wọn nira. Bribe náà lẹ máa wá dismiss wọn lé lórí. Lẹ́yìn tẹ́ bá dismiss wọn, wọ́n á wá lọ gbé ìbọn, wọ́n á máa pààyàn káàkiri. Síbẹ̀ tí mo yí àwọn èèyàn tó sọ síbẹ̀ tí mo yí àwọn dismissed police officer, abẹ́ ẹ̀ mọ iye wọn. So ó yẹ kí ọlọ́pàá ronú lórí ìyẹn. Ẹlòmíì ti lò 20 years, 25 years, 30 years, torí pé wèrè wá gùn lẹ́ẹ̀kan fọ́ ọ̀yàn létí, dismiss lọ́kàn. Bẹ́ẹ̀ ṣe sí dismiss ẹ̀ yẹn, bóyá èèyàn méje àbí mẹ́jọ lẹ dismiss papọ̀ lórí ẹyọ ẹnìkan tẹ̀ dismiss yẹn. Ẹ̀ kíá lórí kí ni welfare tó ń ṣe ńlé, ẹ̀ kíá. Ìgbà tí òun náà bá wá rí salary gbà mọ́, the only thing tóun náà lè ṣe ni pé ó ti mọ bọ́n ṣe ń gbébọn, ti mọ bọ́n ṣe ń gbébọn. So PPRO wa ń sìn, national PPRO, ẹ̀yin náà wo bí Frank Uba ṣe ń ṣe.
Ó wà ń bẹ̀ yẹn kẹ́yìn tó kú ń bẹ̀. Àwọn èèyàn ti ń compare yín. Ẹ̀yin náà ṣe sùúrù. Mi ti ẹ̀ mọ̀ ṣé Yorùbá ló wà ń bẹ̀ ni àbí mi ti ẹ̀ mẹ́ni tó mi ti ẹ̀ fẹ́ mẹ́ni tó wà ń bẹ̀ bọ̀. Ẹni tó wà ń bẹ̀, bí Yorùbá gbọ́ Yorùbá, ẹ bá mi sọ, ẹ̀yin ẹ bá mi interpret fún, ẹ bá mi interpret fún PPRO. PPRO, someone is there before you. Tread softly. People will say whatever you do today, they will say it tomorrow. If they cannot say it before you, they will say it after you must have gone. Tread softly, please. Ẹ má jẹ́ jẹ́ pé gbogbo cases náà la máa máa dismiss ọlọ́pàá. Mi ò sọ pé tọ́lọ́pàá bá ṣe capital offence, mi ò sọ pé kẹ́ ẹ má deal pẹ̀lú ẹ̀ capitally o, torí àwa tá a jẹ́ civilian náà, báwa náà bá commit capital offence, ẹ punish wa capitally náà ni o. Mi ò ní àwọn yẹn kọ́ ni mò ń sọ, but very little little things tẹ̀ ń dismiss ọlọ́pàá lé lórí yẹn kò worth ẹ̀, kì í ṣe gbogbo ẹ̀ ló worth ẹ̀. Ẹ̀yin náà ń create crime ni, ẹ̀yin tó ń create crime ni. Nígbà kan, mo ní àwọn ọ̀rẹ́ tí mo dè mọ informant wọn. IG, tí ẹ bá ti fún informant lówó, torí owó tí ó rí gbà lọ́wọ́ nínú ẹ̀ ló náà ṣe gbà pé òun ó máa tó àṣírí àwọn ẹni aburú tóun mọ̀, bóyá wọ́n jọ ń gbé, bóyá wọ́n jọ ń gbé láràndì, bóyá wọ́n kàn mọ́ sórí wọn, toró náà máa rówó gbà. Ńṣe ló yẹ kí federal government máa vote owó sórí ìyẹn, torí pé bóyá wọ́n dẹ̀ ń vote ẹ̀, bóyá àwọn lọ́gàálọ́gàá nídìí iṣẹ́ ọlọ́pàá náà ń jẹ́ mọ́lẹ̀, kò yé mi. Tó bá wáyá sí a máa sọ fún tí nǹkan kan wàá ṣẹlẹ̀, a wà ní ó yẹ káwọn ọlọ́pàá gbọ́. Bóun làwọn ọlọ́pàá ṣe gbọ́? Sáwọn ọlọ́pàá wẹjú ni àbí gbogbo 24 hours, gbogbo 12 hours wọn ò lò ń bi iṣẹ́, the second two 12 hours wọ́n sọ wọn bíi 7 hours, wọ́n tó ti padà sẹ́nu iṣẹ́ ẹjọ́ kejì. Ṣébi tí wọ́n wà yẹn náà ni wọ́n ti rí ẹni tí wọ́n ń rob l'express? Ṣùgbọ́n àwọn informant yẹn, wọ́n ń ṣe dáadáa fún wọn. Ẹ ti wá dáadáa àwọn ọlọ́pàá ń sìn. Àwọn ọlọ́pàá fúnra ara wọn ni wọ́n tó ń sanwó fún àwọn informant tí wọ́n ń lò, nítorí kó lè bá a rí iṣẹ́ yẹn ṣe. Onígbàgbọ́ tó ń bá rí iṣẹ́ yẹn ṣe, tó ń bá ṣiṣẹ́ dáadáa, òun á ní promotion. Bọ̀ èló ló ń gbà tó tún jẹ́ pé òun ní ó máa sanwó fún àwọn informant? Tó bá wá yá, á ní intelligent gathering, intelligent gathering. Sáwọn ọlọ́pàá máa lọ wú intelligent gathering tí wọ́n máa lọ wú nínú ilẹ̀ ni? Ṣé báwọn èèyàn kan náà ni wọ́n máa ta wọ́n lólobó pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣẹlẹ̀? Bàbá mi Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó bá jẹ́ wípé ẹ wọn vote irú nǹkan tó jẹ mọ́ bẹ́ẹ̀ yẹn fún àwọn ọlọ́pàá, ẹ dákun, ẹ tètè bá wa vote ẹ̀ fún wọn, ẹ bá wa vote ẹ̀ fún wọn, kí intelligent gathering wa kó lè bá àmúnádóko, kí gbogbo àwọn nǹkan tí wọ́n ń ṣe tí wọ́n fẹ́ máa fi tarnish ìjọba yìí kó má bàa wáyé mọ́, kó lè dínkù sí ti àsìkò Buhari, predecessor yín, àbíbò lẹ́ ń pè, kó lè dín, kí àwọn crime yẹn mọ̀ tó tàsìkò tiẹ̀. Ẹ̀yin ẹ ṣe dáadáa. Tó bá wá jẹ́ wípé wọ́n ẹ̀ ń san náà, àwọn ọlọ́pàá ni wọ́n ń jẹ mọ́lẹ̀. Ẹ jẹ́ àmọ́ àwọn tó bá ń jẹ mọ́lẹ̀. AIG náà lè sọ̀rọ̀ lórí àwọn nǹkan tá a sọ yìí, tó tá a bá sọ wípé ojú wa ò tó láti sọ pé ìjọba ni ò fún yín, tàbí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ lọ́gàálọ́gàá nìkan lẹ́ ń gbà sápò.
Torí mo mọ̀ pé àwọn owó kan wà tó jẹ́ pé ìjọba gbọ́dọ̀ máa san, pàápàá jùlọ nínú irú ara uniform. Mo gbọ́ pé ìyẹn àwọn lọ́gàá kan, lọ́gàá lọ́gàá kan náà ra uniform fúnra wọn ni. Ah, ẹ dákun torí Ọlọ́run, ibo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Ibo là ń lọ ní orílẹ̀‐èdè yìí? Kíní kí náà ń porúkọ ẹ̀? A máa pariwo pé àwọn police wọ́n ń gba bribe, police gba bribe, police gba bribe. Ẹ dákun, sí police nìkan ní gba bribe? Àwa oníṣẹ́ ọwọ́ gan ń gba bribe dídí iṣẹ́ wa. Àwa oníṣẹ́ ọwọ́ tàti ẹ̀sọ́ sí ìjọba, ẹ dákun, ta ni ò kí ń gba bribe? Ṣé lórílẹ̀‐èdè kan la wà ńgbà tí member House of Senate kan jáde tó ní wọ́n pad owó? Orílẹ̀-èdè kan la wà. So kí làṣọ láti pé wọn ò pad ẹ̀ mọ́? Àbí after all, wọ́n tó fi kún owó tí owó òṣùná tí president gbé lọ sọ́dọ̀ wọn. Bó tilẹ̀ jẹ́ pé a gbàgbọ́ pé àwọn area tí wọ́n láwọn fi kún yẹn, area tó dáa ni, tó lè ṣe wá láǹfààní, but the fact remain pé ṣé lóòótọ́ ni ibẹ̀ yẹn ni wọ́n fi kún? Another thing tó wá ni pé bó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni wọ́n fi kún, àwọn lọ́gàlọ́gà tí owó yẹn ń lọ sọ́dọ̀ wọn lọ́hùn, ẹ dákun, ṣé ẹ lò sọ́nà tí wọ́n ní kẹ́ ẹ lò sí? Ibi tọ́lọ́run ti máa mú ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú nìyẹn. Ilé ayé yìí náà ni àwọn sọ́jà àti ọlọ́pàá wà o, tí wọ́n fi ń gbọ́ iye bílíọ̀n, iye tírílíọ̀n tẹ̀ ń ká máwọn èèyàn kọ̀ọ̀kan lọ́wọ́ o. Ọ̀rẹ́ mi ọlọ́pàá kan sọ̀rọ̀ kan fún mi. Wọ́n ní wọ́n gbé àwọn lọ guard nílé big man kan, àwọn mẹ́ta. Àwọn wá débẹ̀, àwọn ti wà ńbẹ̀ lálẹ́, òjò wá ń rọ̀, òjò ń rọ̀, kò síbi táwọn máa dúró sí. Àwọn láti lọ pẹlẹgùn mọ́ ara ìgànná. So òjò yẹn tó ń bọ́lẹ̀ ń kan sí wọn lára aṣọ ní ẹsẹ̀, torí kò síbi tí wọ́n lè dúró sí tó lè gbà wọ́n. Wọ́n ní ọmọ bàbá yẹn wá tètè wọlé, wá dé after 12. Gbà tó dé, tó wá kànlẹ̀kùn, tí bàbá ẹ̀ wá, àwọn wọn lọ sílẹ̀kùn, bàbá ẹ̀ wá jáde. Bàbá ẹ̀ wá ń sọ fún lójú àwọn wípé, sọ pé ojoojúmọ́ ni mò ń bá ẹ wí, sọ pé ojoojúmọ́ ni mò ń bá ẹ sọ̀rọ̀, tó bá já wọn tó fẹ́ fìgbésí ayé tiẹ̀ jọ lélẹ́yìí, so be it. Èyí àwọn ọlọ́pàá tí wọ́n wá sọ ilé rẹ̀ ní sọ wípé sáwọn tí ọmọ tòun fẹ́ fìgbésí ayé rẹ̀ jọ nìyẹn. Àwọn ọlọ́pàá yẹn ò dẹ̀ lè sọ pé àwọn ò lọ mọ́. Tọ́ba àdìjọ́ kejì tí wọ́n bá tún ní wọ́n lọ ọbẹ̀, wọn ò lè sọ pé àwọn ò lọ, torí iṣẹ́ tí wọ́n gbà wọ́n sí nìyẹn. Torí nínú bí wọ́n lọ guard ibì kan tàbá lọ ṣe special duty níbì kan yẹn, wọ́n sanwó sápò ọlọ́pàá, tàbí bóyá pò ìjọba dẹ̀ ni, bóyá pò ọlọ́pàá, bóyá separate àpò ọlọ́pàá ni, ní ìmọ̀ yẹn. So ẹ dákun, ọdún wo la tó fẹ́ bọ́? Àwọn community wọ́n fẹ́ satisfy ọlọ́pàá. Àwọn community míì máa ń lọ ra generator fún wọn. Àwọn community míì máa ń fún wọn lówó láti ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan, láti tún ọ̀dọ̀ wọn ṣe. Tẹ́ ẹ bá dé ọ́fíìsì DPO míì, ẹ̀rù Ọlọ́run ó bà yẹn pé kájí kú kalẹ̀ níbi tó máa tún station ẹ̀ ṣe àti ọ́fíìsì ẹ̀ àtàwọn ọ́fíìsì yòókù tó máa tún ṣe dé. Àwọn community ó tún gbé owó lẹ̀ fún DPO míì. Wàláì, owó yẹn ò ní rí day of light of day, the day kò ní light of the day. Lápò ara rẹ̀ òun nìkan ni ó dáná. Wọ́n sì tún wà nù wàhálà tí àwọn community yẹn wò wípé káwọn yọ wọ́n kúrò ní oko yẹn. Ṣe bọ́lọ́pàá làwọn yẹn náà? Ọ̀pọ̀lọpọ̀ àwọn DPO míì dẹ̀ wà tó jẹ́ pé wọ́n ń ṣe dá, wọ́n máa treat àwọn ọmọ iṣẹ́ wọn bí ẹni tí wọ́n bí lé wọn ni. Kò síbi tí ò sí, kò síbi tí bad egg ò sí. Ó wà láàrin army, ó wà láàrin ọlọ́pàá, ó wà láàrin sọ́jà, ó wà láàrin air force, ó wà láàrin onímọ́tò, ó wà láàrin doctor, ó wà láàrin àwọn lawyers, ó wà láàrin àwọn lawyers. Lẹ́yìn mi àti orí owó.
Torí owó, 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 owó ìsá. Bad case tẹ́ gbé wá sọ́dọ̀ ẹ̀ tó yẹ kó o lè advice ẹni yẹn pé, ah, ẹ ní case o, case yẹn, ẹ ní case o, tá a bá lè dọ́gbọ́n ká call fún settlement lórí case, yóò mọ̀ dáa o. Irọ́! Case tó ti mọ̀ pé ó lù ú sí, ìwọ náà máa lọ fún ẹnu fún un. Kódà tí wọ́n bá dá yín lẹ́bi ní magistrate, ní high court náà, ìwọ ló tún sọ pé kó lọ appeal. Ìwọ ló sọ pé kó lọ appeal, tó o dẹ̀ mọ̀ pé nǹkan tó gbé wọ́n fúyẹ́, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Ìwọ fúnra ẹ mọ̀ pé èrè ìtìjú lọ gbà tí bẹ̀bọ̀, ṣùgbọ́n nítorí owó tó fẹ́ jẹ. Ẹ wo irú àwọn bàbá wa Fẹ́mi Fálànà, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀fẹ́ ló kù tí bàbá yẹn ń ṣe, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ọ̀fẹ́. Tó bá gbọ́ pé ẹyẹ nìkan jẹ́ níbì kan, ó ti dìde, owó ara ẹ̀ ní ó dẹ̀ máa ná. Ìjọ tí ò bá ráyè, àfọmọ́ránṣẹ́ láti chamber ẹ̀. Lọ́ọ̀yà kan nìyẹn. Lọ́ọ̀yà kan ní ọmọ tìyàn ṣiṣẹ́ tọ́mọ̀ pé kò sí case inú case yẹn, tí ó sì máa ti ṣiṣẹ́ nítorí owó tó fẹ́ tó ń rí gbà lọ́wọ́ ẹ̀. So kò síbi tí kinní yẹn ò sí. Ẹ má jẹ́ àfojú olè jíjà tàbí bribe gbígbà tàbí war against discipline, ẹ má jẹ́ ká fi wo ọlọ́pàá nìkan. Gbogbo wa ló lè, gbogbo wa pátápátá ló lè. Ah, iṣẹ́ tíátà lèmi náà ń ṣe náà. Ah, nígbà míì àwa máa coordinate iṣẹ́. Ẹ jẹ́ ń pé àwa, ẹni tó bá ń ṣerú ẹ̀ mọ́ rẹ̀, ṣùgbọ́n mi ò kì í ṣe. Gbogbo ẹnu ni mo fi sọ. A máa coordinate iṣẹ́ mi ńgbà míì, pé kàn gbéṣẹ́ fún mi pé kí n coordinate. Nínú iṣẹ́ tí wọ́n ní kí n coordinate yẹn, wọ́n kọ 200,000 fún actor kan, wọ́n kọ 150 fẹ́nìkan, wọ́n kọ kinní kan, ṣùgbọ́n kì í ṣe ẹni tó ní iṣẹ́ yẹn ní ó meet wọn direct. Èmi tí mo jẹ́ PM ní òkó tàbí coordinator ní òkó iṣẹ́ yẹn, owó iṣẹ́ yẹn fún ẹni tí wọ́n ní kí n fún 200,000. Èyí mo lè fún 100,000, mo lè fún 120, tó bá pọ̀ jù 150. Èmi lè kọ́ dàgé ní 50,000 ló iṣẹ́ ní owó tí mi ò ṣiṣẹ́ fún. Ẹlòmíì yóò tún fún less than half of the money, yóò tún fún less than half of the money, just because orí chance yẹn lò. Ìwọ lẹni yẹn fi ọkàn tán, ẹni yẹn fọkàn tán ẹ, kò dẹ̀ dá. So tá a bá ń táwọn kọ̀ọ̀kan náà bá ń ṣe bẹ́ẹ̀ yẹn nínú àwa náà, ó túmọ̀ sí pé àwọn agbẹ̀yìnbẹ́bọjẹ́ wà nù tiwa náà. Kò síbi tí ò sí. Ẹ má jẹ́ atara wa jẹ, ẹ má jẹ́ abilé mọ́ ọlọ́pàá nìkan, ẹ má jẹ́ abilé mọ́ ọlọ́pàá nìkan. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá mi wo Ṣeun Kútì. Ṣeun Kútì ó wọ àtìmọ́lé, ó dẹ̀ rí bí inú cell yẹn ṣe rí, ó dẹ̀ decide láti tún gbogbo inú cell yẹn ṣe. Ó ra sink síbẹ̀, ó ra gbá, ó ra wo tó gbèsè tó ṣe pé tí àwọn èèyàn lè sùn, èèyàn lè sùn sílẹ̀ lẹ́nu rẹ̀ ibi tuntun ṣe dé. Ẹ dákun, ṣé ìran rẹ̀ jẹ federal government lówó ni? So nìkan ló wá rí ṣe nínú àwọn musician? So nìkan ni musician tí wọ́n kọ́kọ́ ti mọ́lé? Ṣé ẹni bó ṣe wà ní bó ṣe wà ní Líkì, bẹ́ẹ̀ ló wà ní Gbàǹjà. Ẹ má jẹ́ àtanra wa jẹ. Ṣé rí àwọn nǹkan kan wá wà tó bad gan tó yẹ kí IG bá àwọn ọlọ́pàá jà fún. IG, àbí nítorí ẹ̀ làwọn former IG ṣe pè yín jọ́ sí ni? Nítorí pé báwọn bínú àwọn ọlọ́pàá ṣe dùn sí yín tó nígbà tẹ́ ẹ dé yẹn, ẹ̀yin náà fi ìdùnnú yẹn hàn. Contributing pension tí àwọn sójà ti opt out inú ẹ̀, ah, ṣé bí ní House of Assembly, ṣé bẹ́ẹ̀ nìkan ló dìde ní House of Assembly tó move motion yẹn? Now wọ́n dẹ̀ ti bá débì kan, ó kù kí Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ó sign rẹ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ bá àwọn ọlọ́pàá sign kinní yẹn.
Ẹ má jẹ́ káwọn ọlọ́pàá tiwa náà kú sájí òdì. Báwọn sójà bá lè opt out ńbẹ̀, ẹ jẹ́ káwọn ọlọ́pàá náà opt out. Iṣẹ́ kálukú yàtọ̀ síra wọn, ṣùgbọ́n iṣẹ́ kan náà ni àwọn méjèèjì ń ṣe fún wa. Àwọn ọlọ́pàá ń dáàbò bò wá ní Nàìjíríà, àwọn sọ́jà wọ́n ń dáàbò bò wá tó bá ti jẹ́ external war. Ó kàn jẹ́ wípé nítorí gbogbo ẹ ti fọ́jú pọ̀ ìní sọ́jà tó fi ń pẹ̀lú bá àwọn ọlọ́pàá dá sí nǹkan tí wọ́n ń ṣe yìí. Ọ̀pọ̀lọpọ̀ irinṣẹ́ ni wọn ò ní, ọ̀pọ̀lọpọ̀ instrument ni wọn ò ní. Ìbọn míì tí àwọn Boko Haram gbé lọ́wọ́, àwọn sọ́jà wa tí ń lọ jagun wọn ò ní, wọn ò ní lọ́wọ́, ká tó wá sọ̀rọ̀ ọlọ́pàá. So àwọn ọlọ́pàá wà overwhelmed ni. Kì í ṣe pé kò wù wọ́n, kì í ṣe pé wọn ò lè ṣiṣẹ́ yẹn. Tẹ́ ẹ bá ra gbogbo ohun tó yẹ kí ẹ rà fún wọn, wọ́n á ṣiṣẹ́ yẹn. Bàbá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ yọ àwọn ọlọ́pàá náà lọ́fìn contributing pension yìí, ẹ yọ wọ́n lọ́fìn ẹ̀. Àwọn sọ́jà ti kúrò ńbẹ̀, ẹ bá wọn sáyẹn rẹ̀ káwọn náà kúrò nínú ìgbèkùn yẹn. Ah, nígbà tá a ní kinní ò tó nǹkan tí wọn náà tún lè ta, a ní wọn ò wọn rówó gidi. Ẹ ọ̀nà míì tí Ọlọ́run tún lè gbà máa gbọ́ wọn sókè díẹ̀díẹ̀, á tún ń dì mọ́ wọn. Kí ló dé? Kí ló dé? Ẹ ṣe rí ara tí àwọn ọlọ́pàá tí wọ́n fi ń rántí Tàfá Balógun di ọ̀la ni pé tí ò bá jẹ́ pé èèyàn commit capital offence, Tàfá Balógun ò kì í dismiss wọn, á redeploy wọn ni. Kò ń dismiss, á redeploy wọn ni, á dẹ̀ fìyà nǹkan tán bá ṣe, á fi jẹ wọ́n. Ẹni tí wọ́n ṣẹ̀ náà rí i pé ìjọba ti fìyà jẹ wọ́n. Gbogbo ẹ̀kọ́ ló yẹ kó jẹ́ dismiss, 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 dismiss. Ẹ gbogbo àwọn ọlọ́pàá, gbogbo intelligent tí àwọn irú ọlọ́pàá yẹn ti ní, gbogbo irú àwọn intelligent tó ti ní, nígbà tí wọ́n bá dismiss ẹ̀, yóò lọ máa lò fáwọn ọ̀tá, yóò lọ máa lò fáwọn ọ̀tá. Gbogbo bá a ṣe ṣẹ́gun abẹ́lé yìí láti ọdún yìí, ó ní reason. Tí àlejò bá wọ ìlú, tó bá nawọ́ sí sàárè afọ́jú, ó ti lọ́wọ́ onílé nú ni. Àjòjì tó wọ ìlú, tó bá nawọ́ sí sàárè afọ́jú ni, ẹ dákun, ó ti lọ́wọ́ onílé nú ni o. Now, bàbá wa Síwájú Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn adjustment tí wọ́n ṣe last lórí owó ọlọ́pàá, Buhari ló ṣe. Owó àwọn constable, owó àwọn constable kò ra àpò ráìsì kan mọ́ báyìí, kò ra àpò ráìsì kan mọ́. Odidi DSP oníràwọ̀ mẹ́ta, DSP ìràwọ̀ mẹ́ta lápá, owó wọn wọ 200 báyìí, between 181 to 190, 189, 189, kò wọ two. Owó ọlọ́pàá oníràwọ̀ mẹ́ta, contemporary ọlọ́pàá oníràwọ̀ mẹ́ta yẹn nínú custom, èló ni wọ́n ń gbà? Ṣé tó bá di pé àwọn criminal dé, ṣé custom láàlọ́ pé kí wọ́n wá bá a fèsì wọn pẹ̀lú gbogbo nǹkan táwọn yẹn tó ń rí níbi iṣẹ́ wọn? Torí bí wọ́n bá declare fún yín náà sáni sáwọn yẹn, àwọn yẹn ni wọn ò kí sólè. Àwọn tó dáa wà nú àwọn náà, àwọn èèyàn tó ní láárí wà nú wọn, ṣùgbọ́n lè wà nú àwọn náà. Kò síbi tó lè ò sí, kò síbi tó lè ò sí. Ẹ wo gap wo ló wà lórí owó àwọn ọlọ́pàá? Tá a bá sọ pé kọ́pù olókùn méjì àbí corporal olókùn méjì àti sergeant gbogbo àti inspector, Gbogbo owó tó wà, gbogbo gap owó tó wà láàrin wọn náà ju 3,000, 4,000, 5,000 lọ. Ẹ má rò pé bóyá owó kan gidi lẹnìkan ń gbà, pé àwọn kan ń gbowó kan gidi tó ju tẹnìkan lọ. Gbogbo ohun tí ń bẹ láàrin àwọn owó wọn kò ju 3,000, 4,000, 5,000 lọ. Ẹ lọ bèrè lọ́wọ́ ọlọ́pàá dáadáa, ẹ lọ bèrè lọ́wọ́ ọlọ́pàá. Ẹ dákun, ẹ̀yin èèyàn mi. Ẹ̀hẹ́n, ṣe rí mi ní fẹ́ kí kinní yìí gùn jù. Mo mọ̀ pé àwọn kan máa sọ wípé àwọn some civil servant kan náà wà tó wo wọn náà jù bẹ́ẹ̀ yẹn lọ. Sẹ́ẹ̀fì civil servant tí ó jókòó sọ́fíìsì ẹ̀, sẹ́ẹ̀fì wé ọlọ́pàá tó jẹ́ pé tí amúrọ̀ bàbá dé, tán bá wa ká wa mọ́lé, àwọn láàmà pè tí wọ́n dẹ̀ máa gbé bọ̀bọ̀, tí wọ́n wàá fi ẹ̀mí tiwọn láti wá padà. Sáàfì wọn wéra, ṣé wọ́n jọra wọn ni? Civil servant yóò lọ bí iṣẹ́ láàárọ̀, yóò ti close 3:30 àbọ̀ 3. Sẹ́ẹ̀fì wé ọlọ́pàá tí ó ṣiṣẹ́ láti àárọ̀ títí dalẹ́? So ẹ má fi wọn wéra wọn, kò jọra wọn rárá rárá. Mi ò sọ pé tó wo civil servant náà bá kéré, mi ò sọ pé kíjọba ọmọ fi kún. Gbogbo civil servant tí owó wọn bá kéré, ìjọba síwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, torí tọlọ́run, ẹ jẹ́ ká lè wí nípa tiyín wípé ẹ ṣe wọ́n tẹ́ ẹ lè ṣe. So therefore, àwọn nǹkan tó ṣe pàtàkì tí mo pè é ṣàkíyèsí yẹn, irú contributing pension yẹn, ẹ dákun, bóyá láàrin IG ni o sí bàbá wa síwájú, ó tiẹ̀ dàbí ẹni pé wọ́n ní wọ́n ti pass ẹ̀, kí bàbá síwájú kan, ẹ dákun, ẹ bá wa buwọ́ lu contributing pension yẹn fún àwọn ọlọ́pàá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, wọ́n ti ṣe ti sọ́jà, ẹ bá wa ṣe tàwọn ọlọ́pàá náà. Then ẹ dákun, torí Ọlọ́run, mò ń wádìí lọ́wọ́ IG, Police Cooperative Bank yẹn, kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ sáwọn tí wọ́n tó ń save owó wọn fúnra ara wọn, apart from owó tíjọba ń save fún wọn? Kí ló ń ṣẹlẹ̀ sówó wọn tí wọn ò rówó wọn gbà láti bí ọdún kan? Tẹlòmíì fẹ́ gbà nú owó rẹ̀ kó fi ṣe nǹkan tó ń dáwó pamọ́ sí tí ò rí lò mọ́ lọ́rẹ̀, tí ò tí ì gbà, tó ń fẹ́ gba owó yẹn for over a year sẹ́yìn sí tí ò tí ì rí gbà. Kí ló fà? Àwọn wo ló ń ná? Ọwọ́ ta ló ń gbà dénú cooperative bank tí ò ṣe tí ì débẹ̀, nígbà tí èsì pé àwọn ọlọ́pàá yẹn náà mú lọ san síbẹ̀ fún ara wọn? IG, èmi bẹ̀ yín o, tó bá kọjú sí yín, ẹ̀ta o. Tó bá kọ ẹ̀yìn sí yín, ẹ̀ta o. Tó bá kọ ẹ̀gbẹ́ sí yín, ẹ tún èrò ara yín pa o. Ọgbọ́n tá a fi kọ́lé tó ró gẹ́gẹ́gẹ́ kò tó èyí tá a fi sunrun bẹ̀ lásùn falala o. Inú mi dùn pé ọmọ Yorùbá ni yín. Nǹkan tí mo sọ yẹn yóò ti yé yín. Dí ọ̀rọ̀ yóò ti yé ọlọ́gbọ́n, mọ̀dẹ̀ ọ̀pọ̀ ọlọ́gbọ́n ni yín. Ojú ò ní tì yín, ẹ̀yin èèyàn. Ibi tí mo tún rí dé lórí ọ̀rọ̀ àwọn ọlọ́pàá nìyẹn o. Lọ́jọ́ iwájú, gbogbo nǹkan míì tí bá tún rí tí ò tún dáa náà, màá tún sọ. Ṣùgbọ́n ó dàbí ẹni pé ti tíṣà ló kù tí máa ṣe láìpẹ́ jìnnà bọ̀. Láàrin ẹ̀ náà, àwọn fídíò míì náà wá lè wáyé kó tó di pé mo ṣe ti ọlọ́pàá yẹn. Ṣùgbọ́n anytime náà, ẹ máa expect ti àwọn tíṣà náà, tí tíṣà tó di ẹṣin tí ń pọnmọ ọlọ́mọ tí ọ̀rẹ́ yìí pọnmọ tiẹ̀. Gbogbo ẹni tó di head of state lónìí, gbogbo àwọn mínísítà, látọwọ́ tíṣà ni. So kí wàá ní èrè àwọn tíṣà wọn? Bóò lè rí tíṣà sí láti wà lọ́rùn? Ẹ̀yin tí tíṣà kọ́, ẹ̀yin lè sọ èrè tíṣà di ọ̀run. Ọlọ́run dẹ̀ máa ń bínú síyàn lórí irú ẹ̀. Ẹni tó sọ yín di tẹ́ ẹ dà, àwọn kan ló kọ́ yín primary school, àwọn kan ní kọ́ yín secondary school, àwọn kan ní kọ́ yín university. Ẹ dẹ̀ wá rántí láti ṣe oore kankan fáwọn yẹn. Síbẹ̀síbẹ̀ náà, owó oṣù wọn bí ipò tó ń dín sí ni. Àwọn ò rówó ṣe nǹkan kan, wọn ò rówó tọ́mọ wọn. Ha, Ọlọ́run, ọ̀dọ́wọ́ rẹ o. Ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ o. Àní rí mọ jù báyìí lọ títí ìgbà míì tí máa tuntun mú nǹkan mi wá sí ọ̀dọ̀ yín. Òkè yín kójú ọ̀fẹ́ rà kó. Ẹ ṣé gan.